Tìrìbùnà da ẹjọ́ tí ẹgbẹ́ APM pè tako Tinubu àti Shettima nù. Látìgbà tí ilé-ẹjọ́ tó ń gbọ́ ẹ̀sùn awuyewuye tó súyọ lórí ètò ìdìbò ààrẹ ilé wa tó wáyé nínú oṣù kejì ọdún yìí ti kéde pé àwọn yóò dá ẹjọ́ lórí àwọn ẹ̀sùn náà lọ́jọ́ 6 oṣù kẹsàn-án ọdún yìí ní gbogbo aráàlú ti ń fojú sóde láti mọ ibi tí igi ọ̀rọ̀ náà yóò wó sí. Ní nǹkan bíi aago 9 kọjá ní igbákejì ààrẹ ilé wa Kashim Shettima, olùdámọ̀ràn fún ààrẹ lórí ètò ààbò Nuhu Ribadu àti adarí àwọn òṣìṣẹ́ Fẹ́mi Gbàjàbíàmílà ti dé sí kóòtù náà. Olùdíje fúnpò ààrẹ ẹgbẹ́ òṣèlú PDP Atiku Abubakar àti Peter Obi ti ẹgbẹ́ Labour kò wá sí kóòtù. Bákan náà ni ààrẹ Bọ́lá Tinubu kò sí níbẹ̀, ilẹ̀ India ló wà fún ìpàdé kan, àwọn aṣojú wọn ló wá ṣojú wọn lọ́hùn-ún. Ẹjọ́ tí wọ́n kọ́kọ́ gbé ìdájọ́ rẹ̀ jáde ní ẹ̀sùn tí ẹgbẹ́ òṣèlú APM fi kan ààrẹ Bọ́lá Tinubu àti igbákejì rẹ̀ Kashim Shettima pé wọn kò lẹ́tọ̀ọ́ láti kópa nínú ètò ìdìbò náà nítorí pé Shettima ti kọ́kọ́ gba fọ́ọ̀mù láti dupò aṣòfin kí wọ́n tó tún yàn án láti díje gẹ́gẹ́ bí igbákejì ààrẹ. Onídàájọ́ Haruna Tsammani tó ka ìdájọ́ náà sọ pé ìṣẹ̀lẹ̀ tó wáyé kí ètò ìdìbò tó wáyé ni èyí tó jẹ́ pé ilé-ẹjọ́ gíga ló lẹ́tọ̀ọ́ láti gbọ́. Bákan náà ló ní ọ̀rọ̀ ètò ìdìbò abẹ́lé ẹgbẹ́ òṣèlú APC kò kan ẹgbẹ́ òṣèlú míì tí kìí ṣe ọmọ ẹgbẹ́ wọn. Ọmọ ẹgbẹ́ nìkan ló lẹ́tọ̀ọ́ láti gbé ẹgbẹ́ lọ sí kóòtù. Wọ́n ní ẹgbẹ́ òṣèlú míì kò láṣẹ láti dá sí ọ̀rọ̀ abẹ́lé ẹgbẹ́ míì nípa ohun tó ń lọ níbẹ̀. Adájọ́ ní ẹjọ́ náà kò tẹ̀wọ̀n rárá, nítorí èyí ló fi fi ọwọ́ òsì dànù. Ìgbẹ́jọ́ sì ń tẹ̀síwájú.